Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Gbankanbi TV station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Eléyìí ni ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́. Yorùbá Nation ò padà sẹ́yìn mọ́, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì wọn yóò máa rí sí. Nínú ìròyìn eléyìí tí mo mú wá fún yín lónìí, gbogbo àwọn olólùfẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ń sọ̀rọ̀ sókè báyìí wípé àwọn ń gé ìka àbámọ̀ bẹnu bí àwọn ṣe dìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èyí ni ìròyìn tó gbòde kan báyìí. Nínú ìròyìn yìí, àwọn olólùfẹ́ Aṣíwájú àtàwọn ọmọ Nàìjíríà ló kígbe sókè báyìí pé kí ló dé tí àwọn dìbò fún Bọ́lá Ahmed Tinubu láti wọlé fún ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ ní orílẹ̀‐èdè Nàìjíríà báyìí, gbogbo àwọn ènìyàn ló ní àwọn tí kábàámọ̀ bí àwọn ṣe kí ló dé tí àwọn dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Ní báyìí báyìí ní gbogbo àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní sunkún síta báyìí níbi gbogbo. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ènìyàn ní bí gbogbo bẹ́ẹ̀ ni gbogbo àwọn ènìyàn ní ni wọ́n ti jáde síta báyìí nípa ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ nítorí ọ̀wọ́ngógó owó orí epo tó gbórí sókè báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó yẹ kó kọ́kọ́ gbé ìgbésẹ̀ lórí bí oúnjẹ ṣe máa wálẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ó yẹ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́kọ́ gbé ìgbésẹ̀ kí ayé dẹrùn fún àwọn ọmọ Nàìjíríà kó tó wá gbé ìgbésẹ̀ láti fi kún owó epo, owó orí epo. Gbogbo àwọn ènìyàn ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè báyìí. Ìgbésẹ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbé lórí epo ó kù díẹ̀ káàtó. Ní báyìí báyìí, gbogbo àwọn ènìyàn ló ti ń sunkún síta wípé Buhari tí a sọ pé ènìyàn burúkú ni, àṣé kì í ṣe ènìyàn burúkú. Ẹ wá wo ẹni tí a tún dìbò yàn pé kó bá wa dá ohun gbogbo padà bọ̀ sí ipò, òun ló tún mú le koko mọ́ wa báyìí. Ní báyìí, gbogbo àwọn tí ó wá fi gbogbo àwọn èèyàn tí wá fi ẹnu kò báyìí pé Bọ́lá Ahmed Tinubu kó yí ìpinnu rẹ̀ padà kí wọ́n dá owó orí epo pẹtiróòlù padà wálẹ̀. Èyí ló wá mú mi rántí ìran ńlá tí ìránṣẹ́ Ọlọ́run alààyè sọ pé kí àwọn ènìyàn má dìbò fún APC nítorí gbogbo nǹkan yóò le ní. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run alààyè ń sọ̀rọ̀ nípa ìran yìí, gbogbo àwọn ènìyàn rò wípé ó ń ṣeré ni. Wọ́n ka ìran náà sí, wọn ò ka ìran náà sí. Ẹ wá wò báyìí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tẹ̀síwájú pé tí a bá ṣe àṣìṣe láti dìbò, láti gbé ìgbésẹ̀ láti dìbò fún APC, ìránṣẹ́ Ọlọ́run alààyè ní yóò le koko lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ̀yin ènìyàn, ẹ wá wò báyìí, epo rọ̀bì Ti di ₦700 báyìí. Gbogbo wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè báyìí wípé kí ló dé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe ń gbérù ìgbésẹ̀ báyìí. Gbogbo àwọn ènìyàn wá ní ìgbésẹ̀ tó kàn ni pé kí àwọn lọ fún Yorùbá Nation jẹ́jẹ́, nítorí wípé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ báyìí, Aṣíwájú Bọ́lá Ahmed tí kò tí ì lo oṣù kan tí wọ́n ti búra fún wọlé ló ti mú gbogbo nǹkan le koko mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ Yorùbá Nation. Ní báyìí, Yorùbá Nation ò padà sẹ́yìn mọ́, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì wọn yóò máa ré sí. Yorùbá Nation yìí tí gbogbo wa ní kò má gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé, ó yá ká jọ gbé o gbé.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.